Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, you're welcome. We are happy you find us. Thank you for following us. And don't forget to hit on that notification bell, and don't forget to like our videos, share our videos, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please note the regrettive comments. Thank you for watching. So we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Justice burúkú wo lẹ̀ ń wá? Torí pé ọkọ ti kú, ọmọ ẹ̀ gbúdọ̀ lọ sí, ìyàwó ẹ̀ gbúdọ̀ lọ sí, tí Ọlọ́run ò dẹ̀ ní fún yín ṣe torí royalty ọmọ ọlọ́mọ. Ilẹ̀ lẹ máa fi run gbogbo yín pátápátá. Ọlọ́run dẹ̀ máa ba ìmọ̀ yín jẹ́. Ọ̀gá yín tó jó lórí yín, tó ń sponsor yín, tó ń rán yín síta, gbogbo yín pátápátá, ẹ̀mí ara yín lẹ́jọ́ máa fi di tẹ́ ẹ̀ bá dẹ̀yìn lẹ́yìn Ọmọwùmí àti Liam. Àtẹni tó instigate wàhálà yìí, tó gbogbo ọ̀rọ̀ yìí ṣojú ẹ̀, tó jó lórí yín pátápátá, tó forí tì lọ́jọ́ yẹn, tó bẹ̀rẹ̀ sí í sọ kọ́tọ̀kọ́tọ̀ níbi ṣíà, tó jẹ́ kí gbogbo yín máa tú síta pé nǹkan kan ṣẹlẹ̀ ju nǹkan tó ṣẹlẹ̀ lọ. Gbogbo yín pátápátá, bó ti wù kẹ́ ẹ pọ̀ tó, ẹ máa run ni. Gẹ́gẹ́ bí àwọn ọmọ Íjíbítì ṣe run sínú òkun, bẹ́ẹ̀ ni gbogbo yín ṣe máa run lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ah, Jesus is Lord, ó ti tán nù.
Inú mi ti ń ru ni, ọmọ yín dẹ̀ fẹ́ lọ school, mo fẹ́ sáré fọ eyín ẹ̀.
Okay. Èmi náà, nǹkan tí fẹ́ sọ ní mo ti sọ yẹn o. Thank you to everybody who is joining the campaign. Yes, we are not backing down. We would keep asking. They can't keep doing this evil in secret. Our campaign is not against investigating Mohbad's case again. Case again. Case again. Case again. Our campaign is against harassment and intimidation. Our campaign is against abduction. Those are the campaign. I mean, in case some of you didn't hear or you missed it the other day when it was mentioned on the platform, imagine after all the process to abduct these people, what were they asking them? Who among you is sleeping with Mohbad's wife? Who is the father of Liam? Isn't that appalling? I mean, isn't that sickening? Benjamin Hundeyin, are you proud to hear this coming from your people? Are you proud of your men that this is the manner of questions they ask in the name of investigation? Are you proud? You are, according to you, you went on the ground to investigate a matter as serious in your own description, as serious as Mohbad's case. Because ọ̀dọ̀ yín ló ti serious. All this mystery that you guys have built around Mohbad's case only exists in your imagination, in your deluded minds. That's the only place where it exists. So you claim that a matter of that serious magnitude is being investigated. And the question you could be asking is, who is sleeping with who? Who is the father of Liam? If truly you lot contributed money to this police, you should go and collect your money back. I swear, go and collect your money back because, I mean, what is that? So in all fearless. So in all your underground and undercover, that's what you could dig out. Who is sleeping with? Ojú gbà mí tì fún gbogbo yín. In the voice of Lati, Ojú gbà mí tì fún gbogbo yín. So this is no longer justice. This is personal vendetta. Ẹ Cindy, virus ti wọlé o. Ẹ jí, ẹ jí, ẹ jí, ẹ má sùn, ẹ gbé kúrò. Any moderator, please yank off this virus. Olòṣì, ẹ gbé wèrè dànù. Ha, wọn tí ì rí gbé kúrò, ẹ jẹ́ gbé kúrò. So at this point, your desperation is no longer about justice. It has crossed between seeking justice to borderline insanity. I swear, it has crossed to insanity, insanity, insanity results and expecting change. If you keep believing that this happened, this happened, this happened, and you cannot substantiate it, then it's insanity. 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 Moderators around, Temi, if you can hear us, help us uproot this virus. So, anybody here, àbí kí wọ́n máa jí gbogbo yín ni? Make I dey wake una up. I would hate to wake Temi up. Cindy! So, Dupsy, sis, if you have anything for us, please, you can continue to play.
Daddy Trish, àwọn ọmọ sọ lẹ́ẹ̀kan, àwọn ọmọ yìí, ọjọ́ òun bá wọn sọ pé ṣe fẹ́ lọ Nàìjíríà, wọ́n ní we want to go to Nigeria, but when we have a good government. Báwo náà ṣe mọ̀ pé no good so kí AIG kó proof fún wa pé a ní good government pẹ̀lú ọ̀rọ̀ Mohbad yìí, kán fi proof fún wa yìí, kán fi proof fún wa yìí, kán fi proof fún wa yìí, kán fi proof fún wa. Quiet, my dear. Tán fi lọ ń ra fíríjì fọlọ́pàá, tán lọ ń ṣe gbogbo ẹ̀ fọlọ́pàá, ṣe báwọn ọlọ́pàá kan náà ń lò kán dà wọn náà, kán stop gbogbo rubbish tó ń ṣe yìí, kán lọ máa gbá àwọn ọmọ lọ́mọ ẹjọ́ tó ti wà ń court. Àá tí Timothy lege lé lọ náà, wọ́n dẹ̀ yanjú ẹ̀. Tí Mohbad ṣe wá rọ́kọ́ ikọ́ ìtàn rí ṣe for almost 2 years, for almost 2 years. Àwọn tó ń bá tètè ṣẹjọ́ yìí, tó ń ṣe everything pápápá, gbogbo eléyìí tó ń ṣe yìí, wọ́n á stop ẹ̀, wọ́n á stop ẹ̀, kán gbẹ́jọ́ lọ kóòtù. Àṣemọ́ṣà ti dá ṣe kinní tán, kán gbẹ́jọ́ lọ kóòtù, kán ṣe nǹkan tó ní ṣe, kán stop gbogbo rubbish tó ń ṣe pé ó ń falẹ̀ náà làwọn mọ́ní tí kinní bá ti pẹ́ lórí ìgbẹ́, wọ́n ní eṣikéṣi á máa balẹ̀, torí pé ó pẹ́ náà ni gbogbo ẹ̀ ṣe ń rí bó ṣe rí yìí.
Jesus is Lord. Kò falẹ̀ o, àwọn ilé lọ́ọ́ ya wèrè o, àwọn ilé lọ́ọ́ ya wèrè. Ìlú òyìnbó la wà, murder case mi 5 years wọ́n sì ń treat ẹ̀, kò falẹ̀ rárá. Àwọn ilé ló ya wèrè. Àwọn ọlọ́pàá, àwọn gọ́ọ̀mẹ̀ntì ti ṣe nǹkan tó yẹ kán ṣe. So nǹkan tẹ́ máa tá máa sọ nísìnyí, gbogbo àwọn corrupt police officer tó wà nínú force, kí àwọn ọ̀gá wọn bá ṣe pariwo ẹ̀, nǹkan tí the British ṣe ń sìn, tó bá dọ́dọ̀ wọn, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó bá dọ́dọ̀ wọn, kí wọ́n fish wọn out. Ọ̀rọ̀ Mohbad has been done. Wọ́n ti charge àwọn tí wọ́n ó tiẹ̀ fast, wọ́n ti charge àwọn tí ó yẹ kí wọ́n charge, wọ́n ti charge wọn sí court. Ṣùgbọ́n nínú right up Wùmí, wọ́n ti lọ ń jẹ́jọ́. So kí ló tún kù? Àwọn eléyìí lọ́ọ́ ya wèrè lórí social TikTok. So tí wọ́n bá lè bá wa mú wọn, bó ṣe mú bọ̀bọ̀ Sam Sodium yẹn, wọ́n ṣẹ̀rí ó ṣẹ̀rí lọ́ọ̀yà àgbà ń kalẹ̀ ní Gbogbo bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀, mo sọ pé ó máa tún orí ẹ̀ máa tún burú. Á ní Wùmí òun ṣì ń bọ̀, wọn bí ìyá ẹ̀ rè kò lè dárúkọ Wùmí. Tọ̀tọ̀ bá ní nǹkan tá a fẹ́ káwọn ọlọ́pàá ò ṣe nísìnyí nìyẹn, but ọ̀rọ̀ ikú Mohbad, they have done it and they have perfected it. Those that were found worthy, guilty of his death has been charged. So they are, ẹ má fi ra wọn lára mi bẹ̀ yẹn. They have done a perfect job there. So àwọn wèrè yìí tí ìka wà nù wọn ní kó bá wa kó kúrò lẹ̀.
Àwọn ní.
Wọ́n bá dẹ̀ kọ́kọ́ mú Yọ̀mí olórí wọn, àwọn ajẹ́ àwọn tó ń tẹ̀lé wọn máa túká.
Sis. Sis, ẹ àwọn náà jẹ́ kí a máa fi nǹkan rá ọlọ́pàá lára nísìn, because they are the reason why we're calling out the police. They are the reason why we're calling on the police. Because initially, in fact, when I went on Josephine's platform, she said, "Oh, the police cannot get involved in this anymore because it has left the police hands and all of that," which is what makes sense when you consider the judiciary review and all of that. But the moment these people then started bringing back underground police and they are trailing, tracking, monitoring people to abduct them, we have to start calling out the police. So if there's anyone here who is recording, I hope you are recording that part. We started calling out the police when it got to the point that they want to, they not even want to, they are then tracking, trailing, monitoring, and abducting vulnerable people. So that's why we're asking questions. Otherwise, we thought that, okay, the matter was over, it's in judicial review, and we see how it goes. Even though then I wanted very much for the police to come out and even make a position to say that, okay, they are done and this is what they have. It has moved to the inquest, XYZ. Those were the things I discussed on Josephine's platform. And she said the police cannot speak on it because it is already sub judiced. So, why do we then have underground police abducting people? That's the question. And that's what we are asking. And that's what we are tweeting.
Kidnapping people, kidnapping people.
Abducting. Yeah, abduct. So the people who are claiming to be tracking and trailing to abduct, for what purpose? If the matter is already sub judiced. Ẹ wo, ẹ mute. Even if Spending was picked up for that money, yada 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 ish, even that is sub judiced already. It's already undergoing judicial review. It's in court. So why pick him up? You cannot do that if the matter is already in court. You cannot. It has not even been concluded yet. So even if it's for the money, whatever, you can't do that. It's wrong. It is wrong. How is the police going against the judiciary? Like, it's not done now. Even, yeah, it's got nothing to do with J4M. True. He thought he could like weave it around J4M, but even at that, it's still wrong.
All right. Mo ń bọ̀ kí wọ́n lọ wá nǹkan tí màá play. I'm coming. Give me like 5 minutes.
Ẹ bá wa play submission Ọmọládé lèmi lánàá yẹn, àwọn tá à sí ibi.
Mi mọ ibi tó wà ẹ̀ ìyẹn ṣòro láwọn ò ní. Bóyá Maxi ló máa ní.
Ah, wọn ò record ẹ̀.
Wọ́n láwọn ò ní ẹ, mo ti bèrè láàárọ̀ yìí. Èmi náà ò tí ì gbọ́.
Ẹ lè bá wa ẹ lè bá wa play ibi tí Yomi ti fẹnu ara ẹ̀ ka, tó ti fẹnu ara ẹ̀ ka ìṣòro ayé ara ẹ̀, àwọn tó kù kan lè gbọ́.
Mo gbọ́ wọn ní Yomi sunkún di aago 2 òru ni.
Ó sún ṣe rí ìgbà tí Mohbad kú gan àti bàbá Mohbad àti ìyá Mohbad gan, wọn ò rọ̀ wọ́n, wọn ò ṣe, wọn ò pàrọwà tó le tó yẹn gan sí wọn. Àwọn gbọ̀rọ̀ mi dẹlẹ́rù ajínigbásùn dọkọ ẹni mi mọ nǹkan tó kàn wọ́n lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ.
Èmi ò tiẹ̀ ní kí ló kàn wọ́n. Like, yes, if we look at it in actual fact, kò kan gbogbo wa náà. But kí ló fi kàn yín in the way and manner you are going about it? Why so much desperation? And that's the question people should be asking. Why are you all desperate? If you are not making something in this, would you still be as passionate as you are? You know, go and check the people who are still driving this. They are people who are making money and the people who have no life going for them. They have no life going on for them. So this is the only thing that is fueling their existence. Dupsy, yeah, go on, son. Thank you.
Mo ń bọ̀. Ẹ jẹ́ n lọ.
Ẹ play, ẹ play, ẹ jẹ́ kí diabetes kó gbádùn ẹ̀, kó gbádùn bí Yomi ṣe sọ fún wa.
Èwo lẹ ní kí n play?
Ibi tí Yomi ti fúnra ara ẹ̀ ka lẹ́tà ara ẹ̀ tó ti tí ìbànújẹ́ ti bá.
Ẹ lò ṣì.
Ẹ jẹ́ kí diabetes kó gbádùn ẹ̀ láàárọ̀ yìí.
Èmi olófo
Tó bá sùn lánàá, ẹ jẹ́ kán gbádùn ẹ̀.
Olófo ni Yomi. Mò ń bọ̀. Mò ń bọ̀. Ẹ jẹ́ máa lọ sókè. Oh my.
Tó bá níbi tó ti ń rojọ́ jù, fẹ́ forward ẹ̀, fẹ́ gbé lọ síbẹ̀ yẹn.
Ah, ẹ máa gbọ́ gbogbo ẹ̀ lẹ máa gbọ́. Kò sáyè forward forward o. Ẹ̀yin lẹ fẹ́ gbọ́ gbogbo ẹ̀ lẹ́dẹ̀ máa gbọ́. Ìdájọ́ mi nìyẹn.
Kí ni ìtumọ̀ yẹn? Kí ni ìtumọ̀ yẹn? Irú kóòtù wo? Màá sùn yín gan.
Justice Dupsy. Ah, ah. Ìjọba ológun rèé o.
Ọ̀dọ̀ presidency, ṣe mọ̀ pé president ti dé, ó ti dé báyìí, ọ̀dọ̀ wọn ni mo ti máa gbàṣẹ tá a fi sùn yín.
Ọ̀, èèyàn mi ní president. Gbogbo wọn ni mo mọ̀.
Àwa gan ti gba harmonization bí Alájà Fọlákẹ́ Ìdòwú. Good morning, sis.
Ẹ jẹ́ kí n lọ wá lórí YouTube.
Warrant of arrest ní wọ́n ti ń pín.
Àwọn tó ń gbádùn. Tó bá yẹ pé wèrè nìyí. Ẹ ẹ̀ rí concrete evidence kankan. Níbi ló ti ké.
Kí mo ṣe o? Kí mo ṣe o?
President ọdún wọn yìí mo ti fẹ́ pàṣẹ jàre, warrant of arrest tí wọ́n fi arrest ní DC ni.
A máa lọ pààyàn mí ni. Ìdájọ́ kú ni gbogbo àwọn sọpọ́tà jòsí yẹn. Ìdájọ́ kú làwọn fi fún wọn. A lọ fẹ̀yìn wọn tàgbá ni. A pa wọn ni.
Lẹ́ẹ̀kún náà ni.
Doctor of God, good morning.
Jesus is Lord. Ẹ káàárọ̀ mà o. Ẹ káàárọ̀ gbogbo ilé o. Ṣé dáadáa la bá yín?
Ìyàwó mi, ẹ káàárọ̀.
Ẹ Ẹni ọ̀dọ̀ ìyọkọ̀ ẹ̀sìn counterfeit.
Mi ò ní gbọ́ kú ẹ̀. Ìyàwó mi, ìyàwó ẹ̀gbà.
Ìyọkọ mi, ìyọkọ mi.
Ìyàwó ẹ̀gbá nìyẹn.
Counterfeit.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Yọ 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 yọ.
Ẹ wá ti ready, ẹ jẹ́ mọ́.
Ó dáa, ti ready o. Mami Dupsy, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, ṣe wà. Ọmọ mi ń kọ́ńdọ̀.
Wọ́n máa gba àrà lọ́wọ́ alára báyìí, wọ́n á dẹ̀ gbà.
Ọ̀rọ̀ wo ló ń gbà lọ́wọ́ wèrè ẹ olóṣì?
Ṣe ó ti ké, ojú ẹ̀ ti lẹ̀.
The fact that we petitioned and wrote to the president and blah blah blah.
Wọ́n lọ petition olóṣì.
99% of everybody, they castigated it.
Ó parọ́ kú.
Conscience wọn. One of the reasons why they are doing this Tanodi now.
Tánàdì ó mọ tí mo ó mo ju mo tánàdì.
Time we were trying to rescue the struggle, because immediately the coroner inquest finished, to realize where it is down the drain. I didn't want the spirit of the people to be down because I am a fighter. I switched into the next course of action. I said, let's go on the billboard and let's write to the president. But because majority of these people, they condemned it. And when I realized that they were not going to support, gbogbo wọn yí mú lẹ́yìn. They thought that it is with or without them, justice can be served. There will be movement. He said, okay, no problem.
Òun náà lélẹ̀.
When it began to yield results,
Nígbà tó wọ̀.
Right from May 2025, ìgbà yẹn làwọn ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé àwọn náà kọ̀ọ̀kan lọ bẹ̀ because they had an inkling that what we did in Abuja had materialized. This is the modus of operandi. What have you done? They will be claiming they have same right. It's a public matter. Yomi should not claim he's the one. They are starting dirty competition with a structure body that is even that knows his onions and is even on top of the matter. Wọn fẹ́ gbé jẹ́ forí. And that's why immediately they cook up and then they start deceiving themselves. Come back sọ pé Yomi yẹn, it's not about Yomi. Ẹni tí spirit tí case bọ̀ kó máa lọ, máa rọ case lọ́wọ́ ló máa lọ. Let's go on with this person. And if the spirit and the universe pick the person, àfiwọ́n tó bá fẹ́ padà pàdánù àbí tó fẹ́ kó bá rẹ̀ ló máa ṣàgídí tó máa ṣe, let's find a way to bring this person down. Májẹ̀mú ni. And at the end of the day, the efforts that we push up to the presidency yielded. Presidency yielded. Presidency yielded. That's the only directive to effect any step to FCID Abuja tó ń gbé lórí case Mohbad tó wà lẹ́kọ̀ọ́. If anybody is deceiving you otherwise or saying that they are only deceiving you, it's a lie. It was because the president of the country, the presidency gave us say this is the directive based on so so reason and based on the new lead we got from so so. That's the only reason they are doing it. But they keep deceiving all those they can deceive. Ẹ sọ pé ṣe máa lọ́la ti sọ̀rọ̀ ọ̀pẹ̀ tẹ́lẹ̀. No matter how they try to paint it,
Mummy Dupsy, ẹ̀ play nǹkan kan mọ́ ni, àbí ṣé mi ni mi ò gbọ́ ni?
Only a toddler will not know that they are just trying to fix themselves into àwọn tó lọ́gbọ́n lórí
Ẹ̀yin lè gbọ́ o. Ẹ bèrè lọ́wọ́. Ṣé ẹ ń gbọ́?
Hello. Èmi náà ti sọ pé mo ti sá jáde ní. Hello.
Underground o, ó ṣe jásìkò yìí ló wá bọ́ sí.
Nígbà táwọn èèyàn ń gbọ́ náà. People, are you listening? Are you hearing?
Yes, we can hear.
Ẹ má
We can hear.
À ń gbọ́, à ń gbọ́.
Mo fẹ́ wo ibi tó ti ka lẹ́tà ní kíní tó fẹ́.
Public tí kò fi lè
Níbo tó ti wá ka lẹ́tà?
Okay, thank you.
Gbogbo iṣẹ́ téèyàn ṣe ni. Àwọn wèrè kan náà ló tọ́ láyé.
Láì kókó ṣe tó ti ka lẹ́tà lélẹ́yìí o.
Israel
Kò ṣe tó ti ka lẹ́tà lélẹ́yìí o.
To become a slave, then to become a prime minister.
Ẹ jẹ́ ń lọ wò ní wọ́n ń gbọ́.
It's the same route tí gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ mẹ́wàá gbà. They went through the same route with empty stomachs, with intention to go and beg, intention to go and go into servitude. Even if it is crumb, kó jẹ́ ètò ń gbọ̀n lẹ̀, ẹ jẹ́ káwọn tí èrè jẹun. So they suffer the same fate.
Ìwọ ló máa pàtó ní Báíbù fún wa.
But it Was a different ball game. And at the end of the day, what do we know them for in the society? Nothing more again. Other than ìwà ìpè àti ìwà ègún tàbọ̀ wọn. So that was what those people were trying to do. That's why they stage all those disgusting personalities that you're seeing. Go and take over what he's doing. Tó ń jẹ́ kó ṣe kankan, ẹ má yẹ kó tán yìí o. Àwọn kan ló ń ṣiṣẹ́ kan bí kankan. I can tell you, it's a total lie. Wọn ẹ bá béèrè pé kí ni petition tó kọ. Ah, wá ṣiṣẹ́ lábẹ́ ni o, àṣe kankan. Ni o, àṣe kankan. Ni o, àṣe kankan. Ní kí lẹ mú síbẹ̀ tó tẹnu kọ́ máa fi listen sí? Ṣé nonsense tí wọ́n bá yín promote pé ẹ kíní kan bá kíní kan sọ̀rọ̀ ńgbà kan yẹn lẹ́nu kọ́ máa bẹ́ẹ̀ tí tọ́kì sọ̀rọ̀ down down.
Nígbà pé
It's because at this point, apart from justice for Mohbad, national security is at stake. Àṣírí ibẹ̀ yẹn sẹ́yìn máa mọ̀ ni. Ẹ mọ̀ spirit yẹn, ẹ lè ronú orí ọ̀fẹ́ yẹn ò síbẹ̀ fún yín. When I notice that eléyìí kẹ̀ ẹ fẹ́ bàjọba ìgẹ́, ẹ fẹ́ fi kíní nǹkan ìkíni ẹ fẹ́ fi trigger ìjọba ìpẹ̀lú case Mohbad yẹn. So and that is just that. Wọ́n á tọ́ yìí títí àwọn kìíní kan underground ẹ̀ ń dáwó, ẹ̀ ń dáwó torí pé ẹ fẹ́ bí break the silence wo kí ó lè bá ẹ lè máa ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀, ó ti ó máa kun jọ́lẹ̀ fún yín bí ègún ni, because àbòsí lẹ fi ṣe ẹ ń gbé òótọ́ lẹ̀ pé ah, ẹni ń gbìyànjú ẹ ó sọ kò ṣe kó fi bò gbogbo ìgbésẹ̀ là ń rí nígbà tó wá yí result tó rí result bẹ̀rẹ̀ sí jáde, ẹ wá mọ̀ pé àwọn kan lè fẹ́ gbé fún kọ́ yọ break the silence kúrò, ẹ yọ kúrò, ẹni fẹ́ padà fẹ́ ẹ wo èmi ò ní lọ́rọ̀ tó ìfẹsọ̀ fẹ́ lómi. Àwọn kan yẹn kẹ́ bá dé máa wo majority àwọn tó wà ní Yorùbá ni ìwà àdọ̀tí yẹn wọn kò kúrò lẹ́gẹ̀ẹ́ lómi. And some people will believe them so quickly because some of these posts going forward, post tẹ́ bá ti kó ṣe bálabàlà máa gbá blocking. Because on a very good day, if my NGO was well funded and I want to pursue this kind of case, I have no business going to platform to platform, going to make anybody look like he was like, what's my business with all that? Ẹ máa sọ what else lẹ́yìn mi, I will be working, I will deliver on the mandate, I get off to the next case. I don't have to be family to, I don't have to be friend to Mohbad's family after I get the justice. I want him to be happy wherever he's going to. So that any other person, tó bá ní ọba ṣẹlẹ̀ sí, á mọ̀ pé ah, with this case, at least I know that our society is getting better. That's my mandate. That's what I want to achieve. To support this government to live a better life. That's why the promise justice for every Nigerian. If I see that is the way I can help his government to get justice for one of his citizens, it's part of my contribution. He can't do everything. All he needs is people that will be honest and loyal to his government, in and outside his government. Ẹ ṣe ajá àṣe kó ṣàbàdà. Ibi tí a bá rò bóyá kó o ṣe sí, ẹ ṣiṣẹ́ pẹ̀lú government òun, kó deliver justice and then society get better. Everybody will smile. The entire, do you know how many millions of Nigerians that will be happy if Mohbad gets justice? Ẹ compare. Gbogbo àwọn tí wọ́n máa bàjẹ́ tí Mohbad wọn máa ní justice. Tó bá padà ní justice ọmọ yẹn tó pa, wọn ò lè tó 30 compared to nothing less than 150 million tí wọ́n máa dùn pé wow, so this boy can get justice under Aṣíwájú's government. Ẹ wá ní kí government yẹn trade yẹn kọ́ wá padà lo àwọn 30 yẹn. They want the video of how Mohbad was unalive kí wọ́n lò ó nígbà tí president wa tó ti rẹpẹtẹ when they notified him, national advice, national security advice àti wọ́n rí wọ́n wá gbé fídíò jáde àwọn àdìbò ṣe pa Mohbad.
Okay, so Yomi, that's what you pitched to the presidency.
Ìgbà yẹn lè wá rí báwọn foreign
Kọ́fí àwọn
foreign
kọ́fí àwọn
foreign foreign
kọ́fí àwọn kọ́fí àwọn.
Care about you. You put your enemies in cabinet and you want to lead a country. If you can assemble your enemies as your inner circle, then you will destroy your country because they will be anything to destroy you, not my encourage. That's why people that are close to the president, this you need to look quickly. Ṣe fẹ́ sọ pé ẹ gbọ́? Do you have control on the video? Ikú tó pa Mohbad. So now, When they release the video later, where do you want me to put my eyes? Tó bá ṣe documentary yẹn, tó bá jáde, tí mo rí pé gbogbo àwọn tó súnmọ́ mi, ẹ̀ṣẹ́ nǹkan kan lẹ̀ wá ń di ẹ̀tẹ̀ cover. So what do I say? And if the riot starts,
Òun ló fẹ́ start riot English.
because people will be bitter. So this is what the government has been covering. Ẹ̀ka wá jókòó sọ iṣẹ́ àwọn ni. Iṣẹ́ àwọn, wọ́n dẹ̀ deceive yín. Because when you want to talk and explain, they will think talking. Any one of my colleagues, one of the top stars, that's of yani, if you listen to Yomi, 99% of his words are powerful. You must be calm. Because ọpọlọ ẹ kó tó lè mú díẹ̀ bẹ́ẹ̀ kó tó lè lò gan wàá try. Because you must be very brain tó ti train, wọ́n ti náwó lé mi lórí. Gọ́ọ̀mẹ̀ntì ti invest lórí àwa, àwọn alágbára tí wọ́n ti bá rìn, wọ́n ti invest pé ó yá lọ báyìí, lọ experience báyìí. Street wọ́n build yàn pa. So when it comes to loyalty, when you're selling it to the government, selling it to the government that you care about, àwọn kò ní sọ pé wọn ò gbọ́ gbà tó sọ. Wọn ò ní sọ pé àwọn ò gbọ́. Because when it comes to credible information, tí ẹni bá sọ pé nǹkan báyìí báyìí ló ń plan nílẹ̀ gẹ̀ẹ́sì o, tó bá fífún gbọ́ ṣaláìgbọ́ ẹni tó mọ̀ pé ó ní access to credible intel reports, tó bá fi gbọ́ ṣaláìgbọ́ tí wàhálà ẹ̀ bá dé, that's when you know that you are not, you are just into that position to do business. So when they were trying to corner it and act like they are the one that did everything, they were able to push for the power to override what they are doing in Lagos. When Tosomegbe just, it was because of that effort, lọ́fíìsì round up coroner inquest, òun lọ́fi ṣe kíni, lọ́fíìsì ayé sọ pé òkè ọlọ́pàá náà yọjú sí wọn kúrò pé àti president fọwọ́ sí tó ti wà mẹ́, àwọn kọ́kọ́ tọ́ra wọn lọ wọ́n nítorí WhatsApp chat mú kọ́ lẹ́yìn. It was because of that investigation làwọn yẹn ṣe clear ara wọn pé ọmọ àwòsí bẹ́ẹ̀ so wọ́n ti yọ wá kúrò. Gbogbo iṣẹ́ téèyàn ṣe ni. But they don't want to give me my flowers. Okay, no problem. But èyí tí bá ti ṣe lọ, ẹ máa sọ kọ́ yé mi kúrò. Ẹ̀yin tẹ́ mọ̀ pé àfẹ́ mú Dàmọ́lá, tẹ́ mọ̀ reason táwọn ọlọ́pàá fi wá síbi. Tọ́ pé yín pé àwọn ń bọ̀ lẹ́kọ̀ọ́ àfẹ́ mú Dàmọ́lá o. Tí mo ti tó ti arrive dé. Because there is no basis for them to even contact another body again. Because my own case file is different. Don't involve with how ẹ ṣe. Wọ́n lè ti sọ̀rọ̀ tó nídìí fẹ́mi warrant of arrest àti mobilize fún gbogbo ẹ̀ láti gbà sọ́wọ́. And then the sad reality is this, what these people do not even know, tí mo ti gbàgbé láti sọ ní pé whether you like it or not, going to court to obtain all those warrants, bring the Silence Foundation, mobilize for it. All the warrants àti Wùmí owó nìkan sọ pé I should give another person credit. Ṣé ẹ̀yin lẹ fún mi ní owó tí mo kọ́lẹ̀ tó fi mobilize ni? If I always forget to even say that. So that's why people don't know why I get angry. I say, Tálẹ̀ ń bá mi rí mi ò mọ̀ bẹ́ẹ̀ yẹ wà mí kankan. Ẹ̀yin lè ṣèdọ̀tí tẹ́ ń brainwash àwọn èèyàn tẹ́ ń parọ́ fún wọn. In my own bàtà ṣe gbọ́ ẹ̀tọ́, they know who that, okay, we want to start the arrest. Then they mobilize for what? Tí bá kókó ẹgbẹ́ kò ṣe fi hàn jáde ni, you would have seen the date of the warrant of arrest. I can. Let me check my phone. You understand? The warrant of arrest had been obtained since 9th of September. Ẹ bèrè lọ́wọ́ tó ń sọ pé àwọn ṣe underground. Kí ni oyè yín? No, I can't show now. Show báwo? Ilé show ẹ mọ̀ wọ́n tí mo lọ wò náà. The warrant of arrest for all these people. Torí gbàdá ti pariwo warrant of arrest ìjọ kan tí wèrè lẹ́ lárí ọmọdé àyìn tó ṣe bálabàla. Mo ṣe pé there is no point telling anybody it's meant to be a silent operation.
Balance of arrest wà lọ́wọ́ ẹ̀.
Ẹ bèrè lọ́wọ́ pé èyí tọ́ lọ́ fẹ́ fi mú suspect tiwọn, date wo náà lọ issue warrant ẹ̀ tó ń pè báwọn fẹ́ lọ fún spending, because I know when we mobilize for the warrant of all these people.
Kí ló ṣe?
Ṣé mo bọ́ tàbí lọ́wọ́ yín pé ẹ wá dáwó fún wa o? So if the force headquarters, the highest police body in Nigeria, tábọ̀ pé kọ́tọ́ ṣe Warrant yẹn dẹ̀ wà. Ẹ̀gbọ́n tí mo sọ fún máa yẹn pé, "Ah, ṣebí warrant tẹ send láti Àbújá sí àwọn ọlọ́pàá tó wà lẹ́kọ̀ọ́, ó involve this and this and this, so why you not coming to tell me you don't need them again? Àwọn mẹ́ta péré ní kọ́lẹ́kọ̀ọ́ nídìí." It's a total lie. You just try to say nísìnyí tàbí pé o ti ṣiṣẹ́ débẹ̀ yẹn, jẹ́ ká gbé ìjàmbá ṣe pẹ̀lú ẹni, because èmi wọ́n ti suffocate wa, wọ́n ní kẹ́ bá support wa pẹ̀lú fund, so èmi ò lówó tí mo lè kó fún anybody fi entice anybody. Just do the job bó ṣe kẹ́ ṣe ń gbẹrẹ fún. Wọ́n lè rí pé lẹ́kọ̀ọ́ wá ṣéèkì wá bí olóhùn kìíní kan ó ń lo level pé presidency fún ní kan. Àwọn kan dẹ̀ wá ń bá mi jẹ́, ọ́ ní kọ́ gbé fáwọn kọ́ yí sórí àwọn. So they thought it's comfortable for them to do that, because everything they are doing is how can they take over the whole stuff. Ṣé o gba àwọn láti tọ̀ yín pé àwọn làwọn máa